Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Irú ẹni bẹ́ẹ̀ o kò ní wọ̀ ìjọba àwọn aláwọ̀ ti wá ṣìwé, àwọn ti kà á, àwọn ti ká bẹ́ẹ̀ láàyè kan pé kò rí bẹ́ẹ̀ o. Bó bá ṣe sọ tithe sí ni wàá ṣe rí ojú rẹ Ọlọ́run. Ìjáde bàbá Adébóyè, ojú rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì.
Ẹ bàbá Adébóyè kò lè ẹ̀bẹ̀ tó bẹ̀ lásán ni, kì í ṣe ẹ̀bẹ̀ ló bẹ̀, Ọlọ́run ló yẹ kó bẹ̀. Mo ti sọ ńgbà kan bí ọdún 10 sẹ́yìn pé mo sọ fún ọ pé Ọlọ́run sọ pé kí n sọ fún Adébóyè, olùkọ́ni ni nǹkan tí mo fi ń pè ní pásítọ̀, ó lè máa sọ fún wọn pé òun ojú olùkọ́ni, olùkọ́ni lọ́lọ́run ní kí n máa pè é.
Olùkọ́ni.
Bẹ́ẹ̀ ni.
Tíṣà.
Tíṣà lọ́lọ́run ní kí n máa pè é. Olùkọ́ni Adébóyè, kì í ṣe pásítọ̀. Mo ti sọ fún lọ́dún 10 sẹ́yìn pé Ọlọ́run kó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kí ègún má wà nídìílé ẹ̀, nítorí pé ó wà nú àwọn tó ń da Nàìjíríà rú. Mo gbé jáde nígbà yìí ní sùúrù.
Àgbọ́yé.
Kí mo sọ fún yín sí, mo dẹ̀ tí wá sọ̀rọ̀ Adébóyè tẹ́ ẹ sọ̀rọ̀ sí, ó bẹ̀bẹ̀, ó ti gbogbo wọn gbé káàkiri kò tó pọ́nlé, torí mo ti sọ kọjá, oríṣi ojú jẹ́ mẹ́ta ló wà. Ọlọ́run ń pè mí, ó wù mí ṣe, mo fẹ́ máa fi jẹun, ó fi tiẹ̀ ń jẹun ni.
Ìyẹn Adébóyè.
Bẹ́ẹ̀ ni, òun ló fi ń dẹ́rù bà wọ́n. Kì í ṣe òun nìkan, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ń dẹ́rù bà àwọn ọmọ Nàìjíríà tó ń gbowó wọn. Ìdá mẹ́wàá, jẹ́ kí wọ́n là á fún ẹ, kì í ṣe owó pásítọ̀, kì í ṣe olórí ìjọ. Àwọn ọmọ Léfì, àwọn tó bá ń ṣiṣẹ́ láyìíká opó, àwọn tí ò ní ìkọ̀kan náà máa ń pín ìdá mẹ́wàá fún. Kí mo sọ fún yìí, bọ́ọ̀rọ̀ ìdá mẹ́wàá ṣe é nìyẹn o.
Kò sọ̀rọ̀ tí pásítọ̀ fi ń jẹun.
Bó ti òun làwọn pásítọ̀ wá jókòó tì í sìn yìí náà fi ń jẹun. Wọn máa calculate pé táwọn bá ti rí èèyàn 50, ìyẹn owó wọn á calculate ẹ̀ náà fi ń live nísìnyí.
Wọ́n ní first fruit wa ká máa kó wá sílẹ̀ Ọlọ́run.
Tó ti ń sìn.
Ìyẹn ìdá mẹ́wàá.
Tó ti ń sìn, nǹkan tí mo dẹ̀ ti fẹ́ sọ fún yín, tẹ́ ẹ bá ka Bíbélì lọ, Kùránì lọ, ẹ rí pé àwọn wòlíì èké, àwọn ìránṣẹ́ èké lè ló máa ń pọ̀ lẹ́dọ̀ wọn. Láti tìkọ́ ṣe ló ti bẹ̀rẹ̀. Kí mo sọ yìí, bó ṣe sọ̀rọ̀ yìí sì, wọn ní dálẹ́dọ̀ ẹ o, àwọn míì àtún máa lọ bẹ̀ o, torí àwọn tó bá ń lu jìbìtì yẹn, tó ń fọlọ́run parọ́ mọ́ Ọlọ́run, ibẹ̀ lèrú máa ń pọ̀ sí jù. Ìwọ tó ń sòtítọ́ fún wọn, wọ́n máa sá fún ẹni.
Ẹ ṣùgbọ́n àwọn kan sọ pé bí àwọn Adébóyè sọ pé ọ̀rọ̀ tithe kò rí bẹ́ẹ̀, wọ́n ní nǹkan tó dáa ni bàbá ṣe pé tọrọ àforíjì yẹn.
Kì í ṣe àwọn ọmọ Nàìjíríà ló yẹ kó tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. Ó ta àforíjì yẹn ọ̀dà dúró. Ọlọ́run tó parọ́ mọ́, tó ń parọ́ mọ́ Ọlọ́run, tó mọ̀ kó ti parọ́ mọ́ Ọlọ́run pé wọn ò ní rí ìjọba ọ̀run wọ̀, ó ti fọ Ọlọ́run dẹ́rù bà wọ́n. Òun ni kó máa tọrẹ. Ọlọ́run ti sọ tẹ́lẹ̀, mo ti sọ fún pé ó máa dàgbàyà, àgbàyà ẹ ló ń bẹ̀rẹ̀ yìí. Mo ti gbé jáde nígbà yẹn, ó wà lọ́wọ́ YouTube.
Àgbàyà.
Pé kò fẹ́ kú, Ikú tó yẹ kó kú lọ́mọ ẹ̀ gbé yẹn, òun ló gbàdúrà kóun fẹ́ kú tó lọ́mọ ẹ̀ fi gbé. Ọlọ́run dẹ̀ ti sọ fún lọ́jọ́ yẹn pé ó sọ pé òun fẹ́ dàgbà ni á dàgbà ìyá àdá yẹ̀yẹ́ tí wọ́n máa yẹ̀yẹ́ òun náà bẹ̀ sí yẹ̀yẹ́ yìí. Mo ti gbé jáde pé àgbà yẹ̀yẹ́ ló máa dà. Ó ti yẹ kó lọ gbogbo ẹ̀sìn wọ̀nyí, kò yẹ kó ṣojú ẹ̀.
Kí wàá làtúnṣe tá lè ṣe? Kí lẹ́ lè ṣe?
Náà Ọlọ́run ní kó bá sọ̀rọ̀ tìbẹ́ Ọlọ́run ló ń parọ́ mọ́, kì í ṣe òun nìkan, àwọn tó ń parọ́ mọ́ Ọlọ́run ló pọ̀ jù. Èbó sọ tiẹ̀ síta ni ó ti rí pé òun dàgbà ló fi sọ. Ó mọ̀, ó mọ̀ Bíbélì ló ṣẹ̀ṣẹ̀ ń kà, ó ṣèwé, ó mọ gbogbo àwọn báíbù gbogbo tó ń reverse. Ó rí pé òun ti dàgbà ló fi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn, ó mọ̀. Ṣùgbọ́n kì í ṣe àwọn tó tọrọ ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀ sọ fún. Mathematics ló read.
Bẹ́ẹ̀ ni, olùkọ́ ni wọ́n.
O tí o bó ṣe ní Ọlọ́run ní kó bẹ̀ tó parọ́ mọ́ tó fi ń dẹ́rù bà wọ́n. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ní ègún tọ́lọ́run sọ pé ó máa wà nídìílé ẹ̀. Tó bá kú tán lẹ́ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìdílé ẹ̀ tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Mo ti sọ tipẹ́. Ọlọ́run ní àwọn tó ń jalè ní Nàìjíríà, tó ń da Nàìjíríà, òun ló ń gbàdúrà fún wọn.
Ìdáríjì ẹ̀ṣẹ̀ náà ní ìdí kan tọrọ ìdáríjì kẹ́lẹ̀ túbá Ó tán.
Ọkọ pẹ̀lú lọ́dún Mo ti pẹ́, ó ti pẹ́, gbọ́dún 10 mo ti gbé jáde. Ìgbà yẹn mo sọ pé wọ́n sọ òun àti DP Joshua àdó Ọlọ́run ní Nàìjíríà yìí, pé wọn kì í ṣe Ọlọ́run. Ó dìgbà tí mẹsàn-án yẹn bá jáde kó ṣojú ẹ̀mí wa, wòlíì mi á wọlé báyìí, á gbé nǹkan jẹ.
Kí ló dé?
Àṣírí àtú gbalagbala yẹn ò ní wọlé ń bì. Tẹ́ mo sọ lọ́jọ́ yẹn nígbà tí Buhari ṣe òfin pé kì í ṣorí ẹ̀ náà tó máa gba tithe lọ́wọ́ Muslim àti Christian, àwọn tó ń bọ̀ wá gbà á bọ̀.
Àwọn kan náà fẹ́ náà bá yọ.
Business lẹ ṣe. Ẹgbọ́n nǹkan tí lọ́ọ̀yà Fálànà sọ, ó ní business center ní Adébóyè dá sílẹ̀. Kò parọ́ náà, ara ẹ̀ ló ń jáde tó sọ pé owó ìdá mẹ́wàá tó ń gbà yìí, ṣé ó parọ́? Ṣe bó ṣe rí nìyẹn.
Bàbá.
Onídìí kan blame ẹ̀ Adébóyè, torí oríṣi òjíṣẹ́ mẹ́ta ló wà. Ọlọ́run pè mí, èmi ò blame ẹ o. Ó wù mí ṣe, mo fẹ́ máa fi jẹun, ó fi tiẹ̀ jẹun ni. Ẹ̀kọ́tà tó lóun fẹ́ máa fi ṣe evangelist ńkọ́? Ìgbà tó lọ sẹ́dọ̀ Buhari kò ń fẹ́rẹ̀ kóta olóyè tí Buhari fún.
Wọ́n ti ẹ̀nà ti kó àwọn coaster box bíi mélòó kan síta kó máa gbé àwọn èèyàn wá sí church wọn.
Èyàn tiẹ̀ ó ń polówó nìyẹn. Tó bá gbé ẹ lọ, òní sàn ọ̀dọ́ 10 ń bẹ̀, òní sanwó. God ẹ máa sọ tí èmi ò blame ẹ o, because orí èmi ò blame òjíṣẹ́ Ọlọ́run. Nǹkan tọ́lọ́run bá ní kí n sọ, mò ń sọ o, torí oríṣi òjíṣẹ́ mẹ́ta ló wà.
Mẹ́ta.
Ọlọ́run pè mí, ó wù mí ṣe, mo fẹ́ máa fi jẹun. Ó wà ní Christian, wà ní Mùsùlùmí.
Bó láti wá dá wọn mọ̀?
Wọ́n máa dá wọn mọ̀, ó nípa ẹ̀sìn wọn ló fi mọ̀ wọ́n. Wọn ní ọ̀rọ̀ Orímọládé, ọ̀rọ̀ mélòó ló ní?
Wòlíì gidi lọ́rọ̀.
Orímọládé lu ọba lóyìnbó sàn ẹ̀tẹ̀ ni ìyá bàbá Queen Elizabeth kò gba owó ní ọ̀fẹ́ nígbàlà. Tó bá jẹ́ àwọn Adébóyè sìn wọn ní kó lọ kún pápá tiẹ̀ sí méjì kó fi ṣọpẹ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín, wọ́n á ní gbádùn, wọ́n á ní kọlọ́run nídìí kó pín ogún ẹ̀. London, UK, a máa sìn wọ́n títí láéláé ni.
Bóyá èmi ló darí wọn bẹ́ẹ̀, bóyá èmi ló darí wọn pé ká
So bó ṣe ní Babalọ́lá tó dá CAC sílẹ̀, èlé lọ́rọ̀ tó kọ ẹni tó dá Rìdíìmù sílẹ̀ gan fúnra ẹ̀, ọ̀rọ̀ mélòó ló ní?
Bàbá, àwọn tán ẹni.
Àwọn tó bá ní ìpè Ọ̀ṣọ́fà tó dá sẹ̀lẹ̀ sílẹ̀, ọ̀rọ̀ mélòó ní? Ilé mélòó ló kọ́? Bí tẹ́ máa fi mọ̀ wọ́n nìyẹn, wọ́n dẹ̀ ní access láti kó ọ̀rọ̀ jọ.
Àǹfààní ẹ̀ wà fún wọn.
Wọ́n wà fún wọn, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ìyà jẹ wọn, Ọlọ́run ló pè wọ́n. Ṣùgbọ́n ẹni tó Ọlọ́run ò pè, kò síwà tí ò lè wù.
Wọ́n máa pa àwọn ẹlẹ́kún.
So wòlíì, àwọn wòlíì tá à ń rí lénìí, àwọn ṣéwù tá à ń rí lénìí.
Amúrọ̀bà lọ́lọ́run pè wọ́n.
Á ṣàjẹwọ̀n àánú wọn.
Amúrọ̀bà.
Àwọn oníṣẹ̀ṣe wa ń kọ́, ṣé wọ́n wà ní wọ́n wà?
Oníṣẹ̀ṣe tí wọ́n yẹn, Ọlọ́run ti àlákà wọn ti fẹ́ bá máa kà wọ́n mọ́ àwọn wọ̀nyẹn. Wọ́n ní ìṣẹ̀ṣe làgbà.
Àwọn lọ́wọ́ à ń tà sí.
Èyí wẹ́ nǹkan tó fi wọ́n ń ta, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ìdí tó fi wọ́n ń ta ń sìn ni pé.